Babatunde is a Yoruba doctoral student of African history and African diaspora studies at the University of California at Davis. Can I hold it? Okay, you want me to hold it? You good?
No, I'll hold it. Okay. So when it's time for the prayer, you can come up. Thank you so much. I think I'll use just one count. Thank you. Hello and good afternoon. My name is Ibrahim Babatunde Anoba, a doctoral student of African history at the University of California, Davis. I appreciate the invitation by the organizers of this important and elegant event. Indeed, this is a day of joy and goodwill. I am Yoruba, as you can see. The Yoruba people share a common ancestry and variants of a similar dialect, predominantly occupying what is today known as Southwest Nigeria. The Yoruba people's religion and culture have had the most enduring influence on the African diaspora among the array of African religions and cultures. Central to the Yoruba religion and culture is the Ifa tradition. Ifa is at the core of the Yoruba sense of being. It is a body of knowledge and a system of divination. It is philosophy and many more. While Ifa divination is a sacred undertaking reserved for Ifa priests, the usage of its teachings and prayers contained in the Odu Ifa or the Ifa corpus is for the world to use. In other words, while I am not an Ifa priest, I am able to deploy the prayers and Ire in certain Ese Ifa or Ifa verses to send forth our brothers and sisters who are graduating on this special day. Therefore, please cast your mind to an ancestral moment of tranquil and hope as I recite from the Odu Oyeku Meji. Ọ̀yẹ̀ ńlá bọ̀ lókè, mo ṣe bójúmọ́ ní mọ́, adíá fún ọ̀yẹ̀, èyí tí yóò gbójú ọ̀run là bí ọba ẹrẹ́kẹ́. Òun lè là báyìí, wọ́n ní ó rúbọ, wọ́n ní òye rẹ̀ ó mọ̀lá o, ó bá rúbọ, òye rẹ̀ bá là, ayé yẹ ẹ́, ìní wá ń jó, ní wá ń yọ̀, níyìn babaláwo, babaláwo yin Ifá. Ó ní bẹ́ẹ̀ làwọn babaláwo tòun wí. Ọ̀yẹ̀ ńlá bọ̀ lókè, mo ṣe bójúmọ́ ní àmọ́, adíá fún ọ̀yẹ̀, èyí tí yóò gbójú ọ̀run là bí ọba ẹrẹ́kẹ́. Ìwọ ọ̀yẹ̀, èmi ọ̀yẹ̀, ọ̀yẹ̀ di púpọ̀ o, ojú ọpọ́n kún tẹ́ tẹ́ tẹ́. And here is a basic translation. Thank you. Thank you. The sunshine is just brightening over the horizon. It is an indication of the onset of a new day. This is the Ifa divination for Oye, the one that would from the sky become bright like the king of cotton. Would I be rich? Oye asked. Oye was then asked to perform a sacrifice. They said his ray would brighten. So he performed the sacrifice, and his ray became brightened. Life so pleased Oye. He then started to dance and rejoice. He was praising his Babalawo. His Babalawo were praising Ifa. Oye said, this was as his Babalawo had predicted. The sunshine is just brightening over the horizon. I think it's an indication of an onset of a new day. This is Ifa's definition for Oye, the one that would from the sky become bright Like the king of cotton. You are not changed. I am not changed. Oye becomes multiple, and the Opon Ifa tree becomes very full. So the key message of this verse from Odu Oyeku Meji is that Ifa wishes you well. Ifa says, you all shall be rich in abundance. It says that Ifa will mend your ways and be there in the moments of need. Ifa says it will prevent you from premature death and that you all shall live long. And this it wishes for you and your loved ones. And now to the prayer or the Iwure libation. So the word Ashe in Yoruba is an affirmation word that you can translate as amen or amin. So as I perform the Ire or prayer, you respond with Ashe whenever I open my left palm, and simply follow quietly whenever my palm remains closed. Again, you say Ashe when my palm is open. Bí ẹ bá ti ń lù yóò máa dún o. Torí ìtún ló ní kí wọ́n fi ẹnu rere tún gbogbo yín ṣe. Ìfà ló ní kí ire gbogbo máa fà yín mọ́ra. Lónìí, ire gbogbo á wá yín rí o. Torí wípé ojú rere là ń mú wowó, ojú rere là ń mú wo èjìgbàrà ìlẹ̀kẹ̀. Tẹrú tọmọ lẹ̀ṣọ́ ń wù, àfẹ́kálayé ń fẹ́ná, àrànká ni òòrùn ràn. Eṣinṣin kì í sì mọ́ni kó tó fọwọ́ rẹ̀ bá ní. Ọ̀wọ́nrín ọmọ aṣẹ́gilówó, ìwòrì ọmọ àtàpólà sọ̀rọ̀, àpamọ́ owó fún gbogbo yín o. Àtàjèrè ọjà fún gbogbo yín o. Kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ o. Nítorí ẹdán kì í kú, ẹdán kì í rùn, ojú ẹdán kì í fọ́ ní ilédì. Ẹ ní kú ní kékeré o. Ẹ kẹ̀ ní fi àìsàn lò gbá o. Torí wípé gárígádá lorúkọ tí wọ́n ń pe kú, àrògìdìgbà lorúkọ tí wọ́n ń pe àrùn, ọ̀pàkánlàká tí ó tojú ọ̀run bọ̀ wá sáyé lorúkọ tó ń pe èṣù ọ̀dàrà, ọlọ́mọ àforúwọ̀lú lorúkọ tó ń pe àwọn ìyá mi àgbà. Lónìí, ayé á yẹ yín tẹbí tará o. Ojú owó kì í pọ́n dàda, ẹ rí bá ti ṣe o. Ẹ rí ọ̀nà gbégbá o. Kí ire gbogbo wọlé tọ̀ yín wá o. Ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọrọ̀ o. Káyé yín ó rójú, kọ́dẹ̀dẹ̀ yín ó sì tòrò o. Bẹ́ẹ̀ ni ó rí. Thank you. So the libation process itself. Ó dọwọ́ Olódùmarè, ọba ọ̀gá ògo. So go on, be blessed, and may the ancestors guide your paths. Ire o, ire kàbìtì. Thank you so much for having me.